And I know that
Àánú yóò bẹ̀ ṣiṣẹ́.
Mercy will start to speak for you.
Ní yàrá àánú tí wọ́n ti lọlé lónìí. Ó dájú pé wọ́n fi pìtàn bòde lọ́la ni.
It is a surety that I will tell story tomorrow about my situation now.
Ó dájú pé wọ́n fi pìtàn bòde lọ́la.
I am so sure that I will tell my story tomorrow.
Ogun ayé mi bó ti wulẹ̀ kó lágbára tó.
No matter how strong my afflictions might be, I will surely tell story about it tomorrow.
Ó dájú pé wọ́n fi pìtàn bòde lọ́la ni Ó dájú pé wọ́n fi pìtàn bòde lọ́la. Ó dájú pé wọ́n fi pìtàn bòde lọ́la. Ogun ayé mi bó ti wulẹ̀ kó lágbára tó. Níwọ̀n ìgbà tẹ́mi bá wà, ìrètí sí wa. Ó dájú pé wọ́n fi pìtàn
bòde lọ́la.
Mo mọ̀ pé bá ò bá ti kú.
I know that if I'm still alive, if I'm not dead today, I will see his meat that is bigger than elephant tomorrow.
Fẹ́mi ó ní a ó sì padà jẹran tó tó jẹrin lọ. Mo fẹ́ kó gbàdúrà mi bí aláàyè.
I want you to pray here as a living soul.
Báyìí rẹ̀ wá sí kúlẹ̀ kébẹ̀ yẹn kó kúrò mẹ́. Ó kọrin òlùlù kó mẹ́.
If you are not singing, you are not beating the drums, please, please leave that place.
Ó máa ké bí àrá.
You are going to shout like thunder.
Ó bá yẹ tẹ́ tètè dé yẹn sún mi.
People that came early, can you please move forward?
Ó máa pè é bí àrá ló ṣe ké.
You will shout. Like thunder, you will shout like thunder.
Ó pe Jésù tó.
You will shout Jesus in a loud voice.
Ẹ gbà mí lọ́wọ́ ogun tó ń pa mí lẹ́kùn.
Deliver me from this challenge that is making me to cry.
Ẹ gbà mí lọ́wọ́.
Deliver me from this problem that is making me to cry.
A máa ń rò pé báyà Kírísítẹ́nì pray.
We often have this thought that Christians are praying.
A ò gbàdúrà.
We don't.
Mo ti àgbà tọ́lọ́run ti bá mi sọ̀rọ̀ ayé tó ti lọ bí ọdún kan ni mo ti ń sọ yín.
And God told me about this matter like a year ago.
Ni mo ti ń sọ yín.
And that is when I'll be paying attention to you people.
Mo rí pé ẹ kì í pray.
And I observe that you don't pray at all.
Ogun tó ò gbàdúrà lé lórí yóò padà borí ẹ̀.
Any challenges that you fail to pray will overcome you in the nearest future.
Ọ̀pọ̀ ẹ̀yin tẹ́ tó à ń gbàdúrà.
And some of you that even prayed,
Kò sí gbogbo program tẹ́ kì í lọ.
there is no program you will not attend.
Kò síbẹ̀ ẹ̀ gbọ́n.
But despite all of that, you are not wise.
Bíbélì pé ọkùnrin tálákà tó fi ọgbọ́n ẹ̀ gba orílẹ̀-èdè.
That a poor man that uses wisdom to rescue the whole nation.
Ẹ lágbára àdúrà but yàrá òpìlẹ̀ wa.
You have the power of prayer, but you are in the room of novice.
Ṣe rí kan wáyé?
That is a problem.
Ẹ pé ọ̀nà wa jì gan.
The journey is too far.
Mo sọ fún church lẹ́ni.
I told them in the church today at NTC,
Lẹ́ntìsì. Nígbà tẹ̀ ń tí wọ́n gbé wá láti gbà wọ́n níyànjú lórí ọ̀rọ̀ ìdókòwò.
When the person that they invited to come and talk to them on economy empowerment, And after he finished his lecture,
Tó sọ̀rọ̀ tán. Báwo ló ṣe jẹ́ born again tó tún máa gbójúlé àti máa tọrọ owó?
How will you call yourself a born again Christian and you are given to begging?
Mo like ọmọkùnrin yẹn.
I love that man.
Ó ní ègún ni kó tọrọ.
That it is a taboo for you, a curse for you to be begging people for money or for things.
Ó dẹ̀ proof ẹ̀.
And he proved it.
Pásítọ̀ dẹ̀ ló náà.
He is also a pastor.
Ó dẹ̀ sọ bó ṣe ń make owó ẹ̀.
And he told the congregation how he made his extra income.
Why tí wọ́n ń gbàdúrà tí ìpọ́njú ń pẹ́ sí?
As you
Ogun tó o bá ti lè pray,
Any challenges that you are able to pray over, it's sure that you overcome it.
wọ́n á borí ẹ̀. Tó bá jẹ́ ti pé o fẹ́ lọ́rọ̀,
But if it's because you want to be wealthy, You need the wisdom of God And work hard.
o nílò ọgbọ́n Ọlọ́run. Kó o dẹ̀ ṣiṣẹ́. Ògbẹ́ni tẹ́lẹ̀ ń ṣàgbẹ̀ lágbègbè ẹ̀ ṣàgbẹ̀ tó.
People that said they are farming around this area, you do not have bigger farm than I do.
Ibi tá a sọ ń ṣe gàrí ọmọ bíi Pastor Gabriel lẹ́nu gbogbo lẹ́tí rẹ̀ gẹ́gẹ́. Pastor Gabriel ní agbín ni. Ó ní ah ẹ̀yin pastor.
They often ask Pastor Gabriel where they get cassava from, and he told them we planted it.
Báwo lẹ ṣe gbé ẹ̀gẹ́? Ibi nìkan wà
And this is where the problem is.
lọ́dún yìí.
This year,
Mo ṣe ra gàrí last week ni.
It was just last week that I bought
Gàárì inú oko mi là jẹ.
Cassava flakes. All the cassava flakes are always from my farm.
Oh, there's
And you do not have a lot to do like I do.
Màá tún jókòó sórí pẹpẹ mọ́jú àárọ̀ ọ̀la báyìí.
I will still be on the altar from this night till tomorrow morning.
Béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ló kù?
And I asked God, what is the next?
Kí ló tún kù?
What is the next thing to do?
À ń sàkíwá ní à ń sàkíwá ẹjọ́ sàkíwá nínú òdìdí ọdún 5.
We were sacked, And you are After 5 years, You are still talking about this sack.
Àwọn ẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ sáàkì wọ́n ti yí jẹ. Òun sì sunkún sáàkì kiri.
And your mates have started doing something good. You are still crying all around.
A ní bí ìbá ṣe pé wọ́n dá wa dúró.
And he will say, if not that I was sacked at my place of work, if not that I was sacked.
Bọ̀ọ̀dà wọn ti dá igbó, kí ló yẹ kó o ṣe?
Brother, you have been sacked already. What is the next thing?
Àbí ìbá ṣe pé wọ́n dá wa dúró.
If not that I was sacked.
Wọ́n máa bí ìbá ṣe pé wọ́n dá wa dúró.
If not that I was sacked.
Ọdún mélòó?
How many years?
Ọdún karùn-ún rè.
This is the fifth year.
Ọdún kẹfà rè.
This is the sixth year.
Ẹ̀bi ẹ̀kọ́.
It's not your fault.
Òun ló ń jẹjẹ.
It's because you are still having food to eat.
Àwọn kan wà.
There are some people.
Mo sọ ní church lọ.
I told them Because I caught them.
Torí mo ká wọn ní o. Wọ́n á fojú mark àwọn tó ń dá ọrẹ regular.
And they will pay attention to people that pay good offering, and after service they will go and mark them beside their car.
Wọ́n wá lọ dúró dè wọ́n lẹ́gbẹ̀ẹ́ mọ́tò. Opó ni mí, mo lẹ́yìn. Ẹnìkan.
I'm a widow. I do not have Is this the people that killed your husband?
Ẹnìkan ló bọ́ ọlọ́kọ ni. Go and work.
Ẹ lọ wá iṣẹ́ ṣe.
Go and work.
Ẹ lọ wá iṣẹ́ ṣe.
Lọ sọmọ ọ̀dọ́ ọlọ́kà.
Go and be a maid. Let the That one doesn't need certificate.
Ìyẹn ò ní certificate. Mà ṣe ẹ máa fẹ́ báyọ̀ fọwọ́ ẹ a máa sọ pé ìwé ẹ̀yìn.
If you want to wash place, will they ask for your certificates? No.
Ó dẹ̀ fẹ́ lówó.
And you want to be rich.
Ìbọn ló fẹ́ gbé wa.
Well, how will you work it out?
Kí ló ó fà tí mo sọ?
Why am I saying this?
Ṣé kí n sọ tọ́ fún ẹ?
Let me tell you the truth.
Àwọn ẹ̀rí kan wà
There are some testimony.
tí ò bá fara hàn,
If they fail to show up, unbelievers will never believe.
kèfèrí ò ní gbàgbọ́ láíláí. Àwọn mùsùlùmí ńláńlá nínú ẹ̀sìn wọn ń tọ̀ mí wá lágbègbè lẹ́gbẹ̀ẹ́.
People that are big and has positions in Muslim, they often come to me in this environment because of the miracle that a person received.
Nítorí ìyanu ẹnìkan ṣoṣo. Brother tàjọ máa ń gbàdúrà yẹn.
The brother that will pray together.
Bàbá màmá ẹ̀ wípé
And his grandfather says that they never knew that he could be healed.
òun ọmọ pé ó lè sàn. Because kò síbi táwọn ò rí dé.
They have taken him to several places.
Gbogbo àwọn aláǹfà àwọn náà ti gbé lọ.
Even the Muslim clerics
Àwọn dókítà ti gba rédíò owó lọ́wọ́ àwọn.
and doctors have taken a lot of money and they have resigned to faith that it can't be solved.
Àwọn ti gba ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ẹ̀ ti yíwọ́. Ibi ni mo ti ń kọ́ ẹ.
And this is how I'm now teaching you.
N tó lè mú ẹ jẹ gàba nílé ọ̀tá.
What can make you to rule over your enemies?
N tó lè mú ẹsẹ̀ tó lè fi ẹsẹ̀ múlẹ̀.
What can establish you where you have been hated before?
Níbi tí wọ́n ti kórìíra ẹ. If you don't learn how to infiltrate the enemy's camp,
Tí ẹ bá mọ bí ẹ ṣe lè wọnú agbo àwọn ọ̀tá,
ò ní lè jẹ gàba.
you won't be able to rule over them.
Wọ́n kórìíra CAC lágbègbè yìí.
They hated CAC in this environment, especially the God of our fathers.
Àgàgà Ọlọ́run bàbá wa. Ìyanu mú kan gbà tiẹ̀ tipátipá.
But miracle has made them to accept it by force.
Wọ́n ò fẹ́ rí bọ̀ wọ́n ń rí ìyanu.
They didn't want this ministry to stand, but now they have no choice.
So àwọn mọ̀ pé dandan ní ká rí.
And so it's a must for them.
So wọ́n ní chance.
And they are left with nothing, no choice.
Because through miracle, we have infiltrating the territory of enemy.
Nítorí pé nípa ìyanu, a ti wọ agbo àwọn ọ̀tá lọ.
And they don't have choice about that.
Àwọn sì ní ohun tí wọ́n lè ṣe sí mọ́.
Bá a ti parí vigil láàárọ̀.
After we finished the vigil this morning, the brother came to me.
Brother yẹn wá bá mi. Ó ní àwọn kan lágbègbè níbi kan mi ní sọ bẹ́ẹ̀.
There are some people in a particular area that I will not mention.
Mo ní mi mọ̀ wọ́n o.
And I told them I don't know them.
Ó ní kó ń bá wọn mú time.
That they should take time, that they should have appointments
Àwọn very prophet.
to see the prophet. That he should book appointment for them to see the prophet.
Ìmáàmù dẹ̀ ni wọ́n
And they are most big Muslim clerics From Ido.
láti Ìdó.
Wọ́n ní táwọn bá ti rí ọ̀pá lè rí prophet.
That we will see you, we were told that you will lead us to the prophet.
Òun tẹ́lẹ̀ ń sọ fún ara wọn ní tẹ́lẹ̀ Muslim.
The person they are talking to is a Muslim,
Wọ́n dẹ̀ fẹ́ forí ọ̀fẹ́ ọ̀tún.
and they want to use his grace to book an appointment to see me.
Infiltrating the enemy's camp.
Bí a ṣe ń kọ́ ọgbọ́n láti wọnú agbo àwọn ọ̀tá.
Number one thing that will happen is this.
Ohun àkọ́kọ́ tí ó ṣẹlẹ̀ nìyí.
Mark 16:20.
Mark 16:20.
Wọ́n sì jáde lọ. Wọ́n sì ń wàásù níbi gbogbo. Olúwa sì ń bá wọn ṣiṣẹ́. Ó fìdí ọ̀rọ̀ náà kalẹ̀ nípa àmì tó ń tẹ̀lé àmì. Sẹ́ńtírì wọn. You can come and read this.
And they went forth and preached everywhere, the Lord working with them and confirming the words with signs following. Amen.
So later you give me the phone.
No problem, Daddy.
Ibi ní nǹkan wà.
This is where we need to pay attention to.
Nǹkan kan wà tí o bá ti ṣiṣẹ́.
There is something if it fails to work, you won't be able to silence your enemies in your families.
O ò ní lè pa ọ̀tá lé yín lẹ́nu mọ́. Nǹkan kan wà tí o bá ti ṣẹlẹ̀.
There is something that if it fails to happen,
O bá fèdè fọ̀ di òrùlé kẹta.
if you like, you can speak in tongue up to the third house.
Kò sí nǹkan tí ó ṣẹlẹ̀.
Nothing will happen.
A nílò láti mi ọwọ́ lọ́ba yìí.
We need to shake the hands of God now.
A ní láti jẹ́ kí tọwọ́ ẹ̀ jábọ́ sí
We need to pray in a way that it will release the blessings in his hand.
Ẹ wo mi sà.
Look at me, sirs.
Wọ́n gbá ti Elijah.
Elijah was not loved by the people.
Because wòlíì tó rorò ni.
It's because he's a very tough prophet.
Ó yàtọ̀ sí Elisha.
He is different from Elisha.
Kò gbá gbẹ̀rẹ̀.
He's a no nonsense person.
Bọ̀ ìyanu ọwọ́ nǹkan.
But the miracle in his hands, they wanted to partake of the blessings in his hands.
Wọ́n fẹ́ ìyanu ọwọ́ ẹ̀. Wọ́n kórìíra ẹ̀.
So they hated him.
From this meeting,
Láti inú ìpàdé yìí,
you will grow from this meeting. You hear me? Wetin I talk? Ibi ìlú ti ké.
And this is where you will shout.
Olúwa jẹ́ tí ò ṣẹlẹ̀ rí ó ṣẹlẹ̀.
Father, allow what has never happened before to happen in my life.
Sunday mẹ́ta tó sì ló bẹ̀rẹ̀ yóò.
The three Sundays in this month have started now.
Òní ó dẹ̀ ro.
And today is going to be very tough.
Because èmi kì í manage the situation.
I do not manage the situation. I don't like it.
You have to deal with it.
O ní láti dojúkọ.
Ó máa dán fún ẹ. Don't manage it.
Ẹ má máa ẹ dojúkọ ni. Kì í ṣe pé kẹ́ máa.
O rówó jẹun, ó dẹ̀ manage it.
You don't have money to feed and you are just managing it.
They are about to rusket your children from the university and you are managing it.
Wọ́n ti fẹ́ lé ọmọ rẹ kúrò nílé ẹ̀kọ́ gíga, o dẹ̀ ń forí tì síbẹ̀.
Ah, ó gbọ́n nìyẹn o.
You are not wise at all.
You have to deal with it.
O ní láti dojúkọ.
Kí ló fà á tí sẹ́mi bọ́ mi tẹ́lẹ̀ tí ò bọ́ mi mọ́?
Why is it that my business was feeding me before and is no longer doing that? What happened?
You, what are you doing there? Tó bá ti ṣe kankan mẹ́rin kókó bẹ́ẹ̀. Wojú mi.
Look at my face.
Iṣẹ́ tó ń lift yẹn.
The job that has been lifting you before.
Ọgbẹ́ kìnìyàn fi àjẹmí pamọ́ wà lọ́jà.
I suffered from that.
Mi tètè mọ̀ pé ó yẹ kéèyàn dí pẹ̀lú ẹ̀mí tí màá mú yàn sọ̀wọ́ láì jèrè.
When I was still I never knew that I ought to deal with the spirit that is making me to do business without profit.
Ó gbádùn àti mọ́ gbàgbà yẹn.
And do you know the prayer I was praying there?
God, have your way.
Olúwa, jẹ́ kí ìfẹ́ rẹ kó di ṣíṣe.
Láti ẹgbẹ́ ti fẹ́ ní ibi mo fẹ́ dá ọdọ́ sìgá kúkú lélẹ́yìí.
And God will decide that this is even where I will need you to stay.
Àṣẹ mo lè mọ jèrè mẹ́yẹ kí n dẹ̀ mọ mẹ́kẹ́ ní oṣù lọ.
I did not know that I could also be profiting from that business and still do the work of God.
Àfìgbà tí ọ̀tá lé mi kúrò bẹ́ẹ̀.
Until the enemy sent me packing.
Kí n tó mọ̀ pé ayé pé méjì.
It was then I realized that this world is different parts.
Àǹtí mi ọwọ́ àmọ́ gbà. Ó àgbà.
Or how will you resign to faith?
Ọ̀tá lé ẹkọ́ mi ojú rere.
That your enemies will send you away from your place of comfort.
Ó àgbà bí.
Will you agree with them that your mother-in-law will send you packing from your husband's house?
Kí akọ ilé ẹkọ lé ọkọ ẹ. Ìwọ ni ìyàwó ìsìn ìyàwó ìyá lóhùn.
You are the wife and she is the mother.
Á lé ọkọ lé ọmọ ẹ̀bí.
She will send you packing from the son's house.
Ó àgbà.
And You just resign to fate.
Ọ̀tá borí ẹ̀ lójijì.
That the enemies will overpower you suddenly.
What
Will you now agree that this affliction will overcome you?
Ogun ìdá ọmọlẹ̀ kò mọ́lẹ̀. Wọ́n á gbà kí gbèsè mú ẹ mọ́lẹ̀.
Will you agree that debt should tie you down where your life ought to have spoken out?
Níbi tó ti yẹ ká yẹ fọ́. Bọ̀dá ọ̀ àgbà kó dẹrú lé àná ẹ̀.
Brother, will you agree that you become a slave in your in-laws' house
Ibi tó ti yẹ kó náwó kọ́ ló mọ bá gbẹ́ bẹ̀rẹ̀ àgbẹ̀.
where you ought to spend money and you are the one digging the grave?
Òkú ìyàwó ni mo lọ láti wọn sí.
It's our mother's burial.
Kó o sì kò sọ́fẹ̀.
And you took the shovel.
Iṣẹ́ tó yẹ ká wúsà ó ṣe.
When the work that another guy should have done.
Ó ní òkú ìyá rẹ̀.
And he said it's our mother's burial.
Akọ̀wé ẹlẹ́bàáníkẹ́ẹ̀tì pẹlẹbẹ.
You can get small alcohol and the health is hard.
Ilẹ̀ sọ̀rọ̀ pẹ́ lágbo ojú ọ̀rọ̀
There is no rain in your in your in-laws' house.
nílé àná. Orí burúkú bẹ́ẹ̀.
It is a bad thing.
Àpẹẹrẹ ìtẹ́gbẹ́ ni.
It's an example of not amounting to your mates.
Ibi ìlú tó máa ké.
And this is where you have to shout now.
Bàbá jẹ́ kọ́run ó mì.
Father, let the heavens shake.
Ẹ dá ti ọ̀run lẹ̀ fún mi.
Release your blessing from above to me.
Mo kọ̀ láti kú báyìí.
I refuse to die now.
Ó yẹ yẹ. Láì ló fẹsẹ̀.
Let the heavens release his blessings. Why are you praying? Amen. Fire.
Ẹ bìbílí mi yà ò ní gbàgbọ́.
You might not believe this.
Ìyanu tó ṣọ̀wọ́n ló ṣẹlẹ̀ ní Íjíbítì.
A common miracle happened in the land of Egypt.
Ló jẹ́ kí Fáráò jọ bẹ̀rẹ̀.
That was why Pharaoh let them go.
Ẹranko ní Fáráò kì í sọba tó rọrùn.
Pharaoh is an animal, he's not an easy king at all.
Ọlọ́run gan address ẹ̀ ní Exodus 3.
Even God addressed him in Exodus 3:19 that I know
Ó ní èmi mọ̀ pé ọba Íjíbítì Fáráò kò ní gbà
that Pharaoh will not allow you to go
Àfi bí n tó lágbára bá ṣẹlẹ̀.
until something big happens.
Bí n tó lágbára ò bá ṣẹlẹ̀.
If something big fails to happen, Pharaoh will not allow you to go
Fáráò ní gbà kẹ́ lọ. Àfi tó bá rí n tó kàláyà.
until he sees something that is bigger than him.
Mósè rò pé ó ti ní winning point.
Moses thought he had a winning point.
Bí Mósè ṣe débẹ̀.
As Moses got to him,
Olúwa ní kí wọ́n kó àwọn èèyàn mi lọ.
God instructed me to bring out his people out of Egypt.
Mósè fi ọ̀pá ẹ̀.
And he was rolling his rod.
Fáráò wò.
And Pharaoh was looking.
Mósè ní kó lè mọ̀ pé nǹkan wà.
And Moses said, so that you will know that I'm not joking.
Ó ju ọ̀pá lẹ̀.
He dropped his rod,
Ó dejò.
and the rod turned to snake.
Fáráò ní well done.
And Pharaoh said, "You have done good."
Answer too. Máa ń pè ọ́ wá.
And he instructed someone to call them.
Àwọn bíi 12 ni ó kó wa o.
Bring like 12.
Ẹ jọ̀pá yín lẹ̀.
Drop your own rods.
Ọ̀pá méjèèjìlá dejò.
And the 12 rods turned into snakes.
Mósè náà rí pé nǹkan wà mí.
And Moses now discovered that this is serious.
Now, lọ́wọ́ ní Mósè má bẹ̀rù.
And God told Moses, "Don't be afraid.
Àjùlọ ìyanu wà.
I am bigger than them."
The major miracle.
Miracle àjùlọ.
There are some minor miracle.
Àwọn ìyanu díẹ̀díẹ̀ kéékèèké.
There are some slice miracle.
Àwọn ìyanu tó lágbára díẹ̀.
But àwọn ìyanu gbòógì kan wà.
But there are some miracles that people cannot explain.
Àwọn karambadi ìyanu.
Big miracles that it passes human understanding.
Ǹjẹ́ lọ́mọ pé tó bá bímọ bí gbogbo ẹ̀sìn bí kìí ṣe yẹn?
If you give birth the way people just give birth, it's not miracle.
Ǹjẹ́ lọ́mọ pé bọ́jọ́ ẹ bá ti lọ tó ti dàbí sẹ́dá ìyá àgbà tó lóyún?
When you are age and you give birth like Sarah, that is what we call miracle.
Ǹjẹ́ lọ́mọ pé bọ́ bá ti dògbò bí Elizabeth ìyanu?
And when you give birth at the age that Elizabeth gave birth, that is miracle.
Ejò wa pọ̀ láàfin Fáráò.
And there were many snakes at the palace of Pharaoh.
Ejò Mósè na ọrùn sókè wáyé.
And the Moses snake lifted his head.
Ó sì la ẹnu rẹ̀.
He opened his mouth,
Gbogbo àwọn ejò yẹn sì ń kó sínú ẹ̀.
and the other snakes were swallowed by the snake.
Kò sì tóbi sí i.
And it didn't grow bigger.
Kò kó size ẹ̀.
It was the same size.
Ejò kankan ò sì lè sá lọ.
And no snake could escape.
Gbogbo àwọn alálùpàídà ní kó láàfin láì mọ́ pàjáde.
And all the sorcerers, the magicians left in shame.
Wọn ò mọ́pàá wọn jáde.
They didn't go back home with their rods.
Ó sì mú ejò rú.
And Moses took hold of the snake
Ó sì di ọ̀pá padà.
and he turned back to rod.
Ọ̀pá ò sì pé méjìlá lọ́wọ́ ẹ̀ mọ́.
And the rod were not two in his hands.
Àwọn ikú àwọn.
And people were amazed.
Ọ̀pá agbára wọn ti wọnú ọ̀pá Mósè.
The rod of their power had been swallowed by the rod of Moses.
Mósè mú lọ gbé.
And Moses took it away forever.
Òun ló jẹ́ sọ fún ẹ.
And that is why I'm telling you today.
Tó bá máa jẹ gàba nílé ọ̀tá.
If you are going to rule over your enemies,
Tó bá máa jẹ gàba nílé ọ̀tá.
if you are going to reign in the land of your enemies,
Tàbí ó bá gbé iṣẹ́ kalẹ̀ nílé ọ̀tá.
or if you are going to establish your business and mix your enemies, and if your business is going to penetrate into the land of the enemies, and it will stand, you have to wrestle.
Tàbí iṣẹ́ bá máa wọnú ilé ọ̀tá lọ. Tí yóò dẹ̀ dúró. Ó jà. Wá wojú mi sà.
Look at my face, sir.
Iṣẹ́ tí ò mì agbègbè ọ̀tá, Ọlọ́run kì í kà ṣe iṣẹ́ tó dúró. Iṣẹ́ tí kì í mì agbègbè ọ̀tá.
And the work that will not shake the territory of the enemy, God will not be mindful of it as a job that has been established.
Ọlọ́run kì í kà sí iṣẹ́ tó dúró. Ìjọ tí ìjì bá débi sẹ́yìn á tán.
It is when the storm of life comes that that job will finish.
Ibi mo ti fẹ́ kó
And this is where I need you to pray.
Pẹ̀lú gbogbo agbára ẹ̀ ló
With all your strength, you will pray.
Àǹtí mi, gbọ́ eléyìí.
My sister, listen to this.
Kò ní dáa kó dé ṣọ́ọ̀bù lọ́la kó tún lọ wòran.
It will not be good for you to get to your shop tomorrow and still be looking.
Kan ní kí ló dé, kó ní ajé ò wá.
And they will ask you what happened. I'm not just selling.
Kí láǹfààní pé wá sọ àárọ̀, wá sọ ọ̀sán, tó wá ti rọ̀lẹ́?
What is the benefit of you coming for vigil in the morning, in the afternoon, at night?
Ó tún bá wọn lé sí.
And yes, you are sending houseflies away from your goods.
Ó máa pariwo.
You will shout.
Agbára ìgbàanì.
Powers of old.
Mi agbègbè tí mo wà.
Shake my environment.
Kí ayé mi lè dúró ní Yóò bàtà ní kò sọ̀rọ̀.
So that my life can stand
Ó sọ̀rọ̀. Láyé mẹ́tò pé. Ẹgbẹ́ àgbègbè nítorí pé. Jésù. Ó yá.
Amen. Fire.
Ṣé o máa gbàsírí ńlá?
Listen to this secret, big secret.
Ogun tí Ọlọ́run ò lè ṣẹ́ àìdá.
Any battle that God cannot overcome has not been created.
Ṣé kí n tó sọ?
May I repeat myself?
So gbọ́.
Did you hear that?
Ogun tí Ọlọ́run ò lè gbé mì.
Challenges and problems of life that God will not be able to swallow hasn't been created.
Kì í wáyé. Kí ìjì gan tó bẹ̀rẹ̀.
Even before the storm starts, the solution is already prepared.
Solution ti wà already. But mo ti wọ Kìrìsìtẹ́nì.
But I've observed Christians.
Aláfarasìn ni wá.
We are just given to worship and service.
Aláfarasìn.
We use our body and strength to worship God.
Casual Christian.
We are not serious. We are spiritually, we just serve Him.
Regular Christian kì í délẹ̀ ìlérí.
A regular Christian will never get to the promised land.
Òtítọ́ ni mo sọ fún ẹ.
That is the bitter truth.
You are going to church normal.
Nítòótọ́ òun lọ sílé ìjọsìn.
I'm paying my tithe normal.
Ó sì ń sọ àìdámẹ́wàá, ó ṣe déédéé.
My seed offering, I'm there normal.
The seed offering you will not fail.
Sọ pé seed offering àti tithe kò gbà lọ́wọ́ ta.
Your seed offering and your tithe cannot rescue you from the hands of the enemy.
Ọsẹ wọ́n sógun láti wá jà ẹ̀mí.
It's just beckoning unto problems to come to you.
Ṣé o yẹ sà?
Do you understand, sir?
Ẹ̀gbọ́n.
Do you understand that?
Kí ni mo wí?
That is just beckoning. Your problem, your tithe fees are just beckoning unto problems to come to you.
Ọsẹ wọ́n sógun pé máa bọ̀.
It's just beckoning unto problems to come to you.
Tithe tó ń san, seed offering tó ń san tó lè pray.
Your seed offering, your tithes that you are failing to pray.
Tó lè pray. Àwọn tá a jọ gbàdúrà àwọn ẹgbẹ́ ọ̀rọ̀ ìgbà tó wà mí.
People that we pray together overnight, they are still here again.
Síbẹ̀ àwọn tó lọ gbàdúrà ń gbòòrò.
And they even went to church in town.
Tó bá jẹ́ ìwọ, ò ní wá lọ́sẹ̀ 3.
If it were you, you won't come for the next 3 Sundays.
A ní, "Ah, èmi kọ́ mo pa Jésù."
I'm not the one that killed Jesus.
O ò pa Jésù but wọ́n lógun lẹ́yìn wà.
You did not kill Jesus truly, but the problem from your family is trying to locate you.
Àní mo ní kó gbàdúrà.
I need you to pray.
Mo máa yarí gan.
You will not be careless. You will be serious.
Ogun tí ò fi àlàáfíà yẹn.
Problems and challenges that do not want my good health.
Ṣùgbọ́n tó ó ní interest nínú ẹkún mi.
That is interested in my shedding tears.
Ẹ̀rá sórí ilẹ̀.
Disappear.
Ọjọ́yọ́. Mi ò mọ̀ bó ṣe sọ̀rọ̀. Ó máa ní kó pray. Ó sọ̀rọ̀.
Praying at all.
Ó pray.
You are not praying.
Jésù. Olúwa.
Amen. Fire.
O gbọ́dọ̀ gbàdúrà.
You have to pray.
Mo sọ kíni kan fún ọ nígboro.
I told them something at NTC.
Bá gbòòrò àbí ibi ìlú sọ.
Maybe here at camp during the service.
Mọ̀rẹ́ Ramọ̀kẹ́ ọ́ yà mí lẹ́nu.
I'm surprised that
Pé àwọn tá a gbórúkọ wọn nínú gospel,
the people that we had their names in the gospel,
Gospel of St. Mark,
according to St. Mark's, St.
St. Matthew, St.
Matthew, St.
Luke.
Luke,
Nígbà tá a débi ìṣe,
when we got into Acts, their names were not mentioned again.
àbúrò wọn. Wọn àdẹ̀kù.
And it's not that they have died.
Àbọ̀ wa recorded pé wọ́n ti kú máa Jésù kú.
It wasn't recorded that they died with Jesus.
Wọ́n wà but wọ́n function.
They were alive but not functioning again.
A ò gbúrò Matthew.
We couldn't, nothing was heard about Matthew again, St.
A ò gbúrò Mark.
Mark or Luke.
A ò gbúrò Luke. Wọ́n sì wà
They were still alive when Jesus was alive.
nígbà Jésù wà. A gbúrò Tómásì.
We didn't hear anything about Thomas.
Ṣe ló yà mí lẹ́nu
It surprises me that they were yet alive and we couldn't hear anything about Zebed.
pé wọ́n sì wà. A gbúrò Sébédè. Wọ́n sì wà.
They were still alive.
Ṣe ló ń yà mí lẹ́nu.
I'm surprised.
Lẹ́yìn gospel,
And after the gospel, after these epistles,
lẹ́yìn àwọn epistle yìí, ìsìn ló kàn.
it's the Act of Apostles that is the next.
Now, tó bá ń tẹ̀lé wòlíì, wọ́n ti ní interest nínú ẹ̀.
If you are following the prophet, nobody, they are not interested in you.
Ibi tí interest máa wà,
Where they will pay attention to is this.
ní tó dà lẹ́yìn wòlíì.
What have you amounted to after following the prophets? What success have you recorded?
Mi ìgbàgbọ́ náà ìran tó ń rí.
I will not believe in your visions.
Ìran tó ń rí bí ẹyẹlé yìí.
This vision that you are seeing like a dove, but that is just like a dirty, soapy water.
Ṣùgbọ́n tó dàbí omi ọ̀sẹ̀. Ẹ ká!
Shout.
Ah! Olúwa ṣe tí wọ́n fi gbàgbọ́ lé wa.
Father, do something that will make people to believe in my family.
Èyí tí wọ́n fi ṣe kíni sá.
That will make my family members to believe.
Èyí tí wọ́n fi ṣe kíni.
Do something that will make them to believe in my family.
Èyí tí wọ́n fi gbàgbọ́ lé bàbá mi.
What will make them to believe in my father's house?
Bẹ́ẹ̀ lóòótọ́ ni mo tẹ̀lé Ọlọ́run alààyè.
That truly I am following you.
Olúwa ṣe.
Father, do it.
Ọjọ́ yọ.
Pray.
Ṣé ló sọ̀rọ̀?
Jésù ó yá.
Amen. Fire.
Ó dájú pé n ó fi pìtàn bó di lọ́la.
It's a surety that I will tell story tomorrow. That I will tell story tomorrow.
Ogun ayé mi bó ti wulẹ̀ kó lágbára tó.
No matter how tough my challenges are, in as much as I'm alive, there is hope.
Níwọ̀n ìgbà táwọn bá retí sí wa. Ó dájú pé n ó fi pìtàn bó di
I will surely tell my story tomorrow. Since I'm still alive, I will eat meat that is bigger than the elephant.
Ẹran tó tún jẹrin. Mo máa pariwo.
You will shout.
Olúwa mú mi borí ogun tó fẹ́ gba ògo kúrò lára.
Make me to overcome this battle that want to strip me of my glory.
Ogun àfògóṣòfò yìí.
The affliction that wastes glory.
Ẹ gbà mí lọ́wọ́ ẹ̀.
Deliver me from it, O Lord.
Ẹ̀yin wo lẹ lè sọ?
Pray.
Ẹ gbà mí lọ́wọ́ ogun àfògóṣòfò. Ogun àfògóṣòfò yìí.
Problems that waste glory. Father, deliver me from it. In the name of Jesus.
Ẹ gbà mí lọ́wọ́ ẹ̀.
Father, rescue me from the hands of every affliction that wants to waste my glory.
Mo ní ẹ gbà mí lọ́wọ́ ẹ̀. Jésù Ọlọ́run. Àdúrà tẹ̀mí Ọlọ́run fẹ́ kí n pè é, mo fẹ́ kó gbà.
I want you to pray the prayer that the Spirit of God is leading me to call out.
Bẹ́ẹ̀ tí ń gbàdúrà lọ́wọ́ sọ́kàn mi.
As you are praying, it came to mind.
Sẹ́rí àkọlù ẹ máa wọ wájú. Mo fẹ́ mọ́nítọ̀ bẹ́ẹ̀ tí ń gbà.
I want to monitor the way you are praying.
Ṣé mo fẹ́ jẹ́ kí n máa lẹ́yìn kó bẹ̀rẹ̀? Gbogbo fídíò wa ló máa ń gbé pé ẹ̀ kì í gbàdúrà lẹ́yìn mi.
The reason why I do not want you people to stay there is that the video often reveal that you don't pray, you are just there to talk and to check your phone.
Mo sọ fún ẹ. Tí bá ti tú wọn Tó bá ti rí pé mo kọ yìí sàn tó bá ti wà níwájú.
As soon as I back them, they will do as it pleases them.
Ṣé bí ẹ ti ń gbàdúrà yẹn,
As you are praying.
àdúrà tí mo gbọ́ rèé.
This prayer that I had is this.
Ogun
Afflictions, problems
tó gbọ́ èdè mi
that understands my language,
ṣùgbọ́n tí ò gbọ́ ìfèdèfọ̀ mi.
that do not respect my speaking in tongues.
Ó máa dà fún ẹ.
Amen.
Ó gbọ́ èdè mi
It's true, the battle actually understand my language, but he didn't understand my speaking in tongues at all.
ṣùgbọ́n kò gbọ́ ìfèdèfọ̀ mi. Nígbà tó bá ní búrọ́ kókókókókókókó.
When you start to speak in tongues, it is then the problem will increase.
Ìgbà yẹn gan lógun yẹn lé sí. Bó bá ti ń sọ̀rọ̀ anilágbájá nù.
As they are talking, that that's that person.
Àwa jókòó tiẹ̀.
And they will stay with you.
Ó dá ohùn rẹ̀ mọ̀.
He recognizes your voice.
Ó dá èdè ẹ̀ mọ̀.
He understands your language.
Èdè àti kò jọ́ lójú.
He do no respect for it.
Nígbà tó ti àwọn fẹ́lẹ̀ fọ̀.
And when you start to speak in tongues, this one is joking.
Àwọn ní èrè ọmọdé. Àwọn pásítọ̀ máa ń ṣe deliverance ọmọ kan sàlẹ̀ mẹ́rin.
Pastor Madu was carrying out a deliverance session for someone.
Ọmọ wa láti Abuja.
That child was brought from Abuja and they put fire on him.
Wọ́n gbé iná lé. Ọmọ yẹn dẹ̀ ń fèdè fọ̀.
And the person started to speak in tongues.
Síbẹ̀ ẹ̀mí àìmọ̀ ń gbénú ẹ̀.
And despite that, an unholy spirit, unclean spirit was residing in him.
Ọ̀dà pé ọwọ́ amẹ́gbà tí mo interview ẹ̀. Mo ní o lè mú tó igbó mélòó léde ó lọ́wọ́ mọ iye ẹ̀.
That how strong or how much weed can you smoke in a day? He said he can't tell.
Ẹ̀mí èṣù ni mo ẹ̀ mú bọ̀.
It is a spirit, evil spirit that makes you to smoke weed.
Ẹ̀mí abatẹnijẹ́.
And it is a spirit that destroys lives.
Ọ̀ọ́ àmẹ́. Ó ní apẹ̀rẹ̀ làwọn fún máa ń gbé kalẹ̀.
That they will Big baskets, they were full of wheat.
Àwọn dẹ̀ parí ẹ̀ léde.
And they will finish it in a day.
Ọmọ 14 years.
A 14-year-old boy.
Àwọn omi tó burú sà.
And this is the most terrible one.
Kò sí nǹkan èlò inú church tí o máa lù.
And all the instruments in the church, this boy can play them.
Tọ́wọ́ ẹ̀ bá tẹ gìtá ń play lọ.
If he starts to play on guitar, if his keyboard is good in it, and if the drum set is good as well.
Tọ́wọ́ ẹ̀ bá tẹ keyboard ó ń tẹ lọ. Tọ́wọ́ ẹ̀ bá tẹ ìlù yóò lù rá. Kò sí tó wà nínú church tó ní sí pẹ̀lú ohun èlò orin tí o máa lò.
There is nothing called instrument that he can't play.
Síbẹ̀.
But despite that,
Ọwọ́ àánú ẹgbẹ́ òkùnkùn mélòó ló náà wà nù? Mẹ́ta.
He's into three.
Yes.
He's into three different cults.
Tó bá mú microphone tó bá síwájú yín nù yìí.
If he leads you in praise and worship, you'll be falling under the anointing, and the Spirit of God is also residing in him.
Ẹ máa fọ́ under anointing. Ẹ̀mí èṣù sì gbénú ẹ̀. Ó kọ orin kan lẹ́gbẹ̀ẹ́ mi bí.
He sang a song beside me here.
Mo lọ wò ó.
I looked at him again.
Orin ẹ̀ ni mo rántí láàárọ̀, orin tó kọ lẹ́gbẹ̀ẹ́ mi ni mo rántí láàárọ̀ tí mo kọ.
It was a song that he sang that day that I remember in the morning, and I sang the song as well.
Can you remember me that song? My songs every day, Father.
Draw me nearer, draw me nearer, nearer to thee. Orin mi lójoojúmọ́ ni pé Olúwa fà mí mọ́ra.
Ibi tí mo jókòó sí ni títí kọ.
Fà mí mọ́ra ní gbogbo ọjọ́. He was singing that song there that day.
Wọ́n á lọ wojú ẹ̀.
And I look at him.
Madu. Bí ọmọ yẹn ṣe dé Àbújá tó tún wọ church wọn. Àwọn church wọn fojú àtijọ́ wò ó. Wọ́n wá kórè rẹ̀, ó tún padà bíbó.
When he returned to Abuja, people were not showing him love. And he went back smoking marijuana.
Mo dẹ̀ sọ fún ọmọ pé bíṣọ̀bù wọn.
And I called their bishop.
Mo ní, "Ah, Olúwa ti gba ọmọ yìí."
God has delivered this boy.
Bíṣọ̀bù wọn ní is a pretender.
And the bishop said the boy was just pretending.
Mi fẹ́ kàn kó ìṣòro mi ní òjé ń dá dúró síbí.
I didn't want to add to my problem. That was why I didn't allow the boy to stay back.
Èèyàn mélòó ló lóun ti pa?
How many people are they killed?
Ó ti pa èèyàn mẹ́ta.
He had killed three people already in the secret court where he belonged.
Nínú ẹgbẹ́ òkùnkùn tó wà. Ṣé kí àwọn ṣe interview ẹ̀?
I was interviewing.
Wọ́n tẹ́ bá pa wọ́n tẹ́tẹ́lẹ̀ fi wọ́n ṣe.
Now, after you finish killing them, what do you do with their bodies?
Wọ́n láwọn bọ̀ aṣọ tó bá wà lọ́rùn wọn tí ẹ̀jẹ̀ yìí.
That they will remove the garment stained with blood
Àwọn fi dí ògùn dóògùn májẹ̀mú.
and that they will use it as covenant charms.
Wọ́n bẹ̀rẹ̀ ní lẹ́rìí mọ̀ ní sẹ́ni tó sọ yìí. Ẹni wàá sọ pé ó yẹ òun ní kó ṣàlàyé.
And I asked him to explain what it meant.
Kí spirit ẹni tí wọ́n pa mọ́ bàá máa lé wọn.
So that the spirit of the person that died will not be running after them.
Wọ́n fi aṣọ ẹ̀jẹ̀ rẹ̀ jóògùn.
They will use the clothes to do charms.
Wọ́n ní kí lẹ́ fi ń pa wọ́n.
And I asked him, what do you kill them with?
Ó ní ọ̀bẹ.
That they use knife.
Wọ́n láwọn gún wọn láyà.
That they will strike them at heart. And I asked him, what type of people are they?
Wọ́n láwọn tó àbájọ wà ní ẹgbẹ́ òkùnkùn tí ẹgbẹ́ òkùnkùn kìíní àti kejì máa ń jà.
That when two cults are fighting,
Mo ní sọ ìwọ náà ti pààyàn rẹ̀.
and I asked him, so you have killed before?
Ọláyà.
That they will strike them where they will die.
Ọmọ 14, how old are you? Eh? How old are you? Is there any 14 years around here? Which 14? Má bọ̀. Obìnrin tẹ́lẹ̀ jẹ́ lọ́jọ́ gàgà yẹn. Dani. How old are you? How old are you? 14. Come. Ẹ àṣà ọmọ yẹn náà rí báyìí. But ó lára jẹ lé lọ. Ó lára jẹ lé lọ. Ojú ẹ sẹ́ni tẹ́ ẹ bá rí ọmọ yẹn.
See him.
Ẹ lè sọ pé ọmọ gbó mu.
He's so quiet
Ó ní táwọn bá fẹ́ lọ for operation.
that when they want to go for operation, that they will bring basket full of wheat and they will start to smoke.
Àwọn ò fi apẹ̀rẹ̀ gbé igbó lẹ̀. Àwọn dẹ̀ máa mú. Báwọn bá ṣe mú.
And as they smoke, and they will be putting dry gin, and they will use dry gin as water.
Àwọn máa mú dry gin. Dry gin ló fi máa somi. Mo ní kí lè máa ń jẹ.
And ask them, what do they eat?
Ó lè bí kì í bá wọn.
That they are not always hungry.
Mélòó ló máa ń mu lójúmọ́?
How many weeds do you smoke per day?
Olóhùn mọ iye.
That you can't tell the quantity.
Ẹ wá mọ gbọ́.
Listen,
Ká ẹ lè bá kíyèsí ara ẹ̀yin ọmọ mi lọ ṣọ́ọ̀ṣì.
so that you pay attention to my children are going to church.
Igbó tó wà lẹ́yìn ṣọ́ọ̀ṣì wọn náà ti mú.
It is behind their church that they smoke.
Torí mo mọ church wọn lábùjá, mo ti máa ń lọ mínísà mẹ́.
I know their church in Abuja. I often go there for ministration.
Wọ́n cross títí ọlọ́dà yẹn sí òdì kejì, igbó yẹn ló wà direct opposite.
They will cross over to the other side after the church, and it is in the bush that they will smoke the marijuana.
Inú igbó yẹn Wọ́n á mú gan ni o.
Serious one.
Mo ké.
I shouted.
Mádùn gbé ọwọ́ lé.
Pastor Madu placed hand on me and he started to speak in tongues.
Ó dẹ̀ ń fèdè fọ̀. Mo bí Pásítọ̀ Mádùn lérè mo lẹ́ bá dé.
I asked Pastor Madu how far, and he briefed me.
Mo tọ́ bá dọ̀la mo ní màá sí checking.
And I said tomorrow I will check.
I was
When it was there, it was a witness when I was doing the checking.
Àṣẹ àwọn ẹgbẹ́ yẹn kọ ẹyọ kan tí ò tí ì lọ.
Not knowing that the court, when Pastor Madu prayed for it, two, he left two.
Méjì lọ. I thought
And it's the second day that we discovered that it was actually the three.
Bá a ti gbé iná lù.
As we call upon fire,
The most strong cultic.
eléyìí tó lágbára jù nínú ẹgbẹ́ òkùnkùn tó wà
Ló kẹ́.
shouted.
Ó ní mi ìrọ́gà ọlọ́gà rẹ̀ ọ̀gá.
And that this is the capo, the leader.
Èmi àtẹ̀ní ní apá ọ̀lọ́sọ̀rọ̀ pé kápò ni. Òròfó ẹ̀ kàpó. Ó pè kan náà kàpó. Ó pè kan ní àyè. Ah! Ó pè kan ní red scorpion. Red scorpion. Ah! Ẹ kẹsà.
Shout, sirs.
Ọmọ secondary school.
A secondary school boy in three different cults.
Ẹgbẹ́ òkùnkùn mẹ́ta. Nàìjíríà ti tán sà.
Nigeria is in trouble.
Ah! Ẹ sà, wọ́n ti tán sà.
Nigeria is in trouble.
Ah! Ẹ kẹsà.
Shout, sirs.
Nígbà yí àpọ́sọ̀ ẹ̀ babalá kò rí bẹ́ẹ̀.
In the days of Ayo Babalola, it wasn't like this.
Àwa wòlíì wà ní sí ọ̀ràn wà lù.
Our prophets are so many today, and we have problems all around. Shout like thunder.
Ogun tó bá bá àyànmọ́ mi fàdébòjì.
A problem that want to wrestle with my destiny.
Iná sọ́lá.
Fire,
Ọyọyọ. Ogun tó bá bá mi fọwọ́ bọ̀jù.
Problems that want to follow me to my grave.
Iná ni wọ́n parí ẹ̀.
Fire, consume them.
Jésù. Wá.
Amen. Fire.
Ẹ gbàdúrà sà.
Pray, sirs.
Ẹ jọ, kí ló máa jẹ́ ìrètí lẹ́yìn?
What will be the hope of that family?
Do you know the funny part, the funniest part of it?
Ṣé mo tó panilẹ́rìn jù níbẹ̀?
The only son of the family.
Òun ni ọmọkùnrin kan ṣoṣo tí ẹbí yẹn ní.
Ó ti kó sọ́wọ́ waster.
And is in the hands of wasters of destiny.
Orí ẹ pé o.
Amen.
Ọ̀gá rẹ̀ mo ní. Olúwa ní kó bomi 50,000.
Okay, sir.
Amen.
Amen.
Ẹ wo bí tí òkùnkùn dúró sínú ilé yẹn.
See where darkness has hidden itself in that family.
Very, very brilliant.
Ọmọ tó ń jáfáfá nínú ẹ̀kọ́
Spoken going in English.
tó sì ń sọ òyìnbó tó já gaara.
Ìjọ tí ò bá tún ràn lọ́wọ́.
And the church that ought to help him, they hated him.
Lọ́kọ̀ọ́lera ẹ̀. Àwọn ẹyin tí wọ́n gbogbo ẹyin tí wọ́n ní ká rí mi níbi ẹ̀ bíi tí rí o.
People that I asked to come and see me, you are yet to come.
Mo sọ̀rọ̀ nípa ẹnìkan tó ní sọ̀rọ̀ láàrin yín láàárọ̀.
I told you about one of them or one of you that is a problem.
Àwa tí sọ̀rọ̀ wa ló lọ ó ní ìta àti gbélé gbòòrò.
We people in town, they have paid, they have given the person a lot, and you that is their member, you have not done anything.
Ẹ̀yin tí wọ́n dọ̀ yín bí ẹ̀sìn Ìgbà tẹ́yìn bá wá dọ̀ yín tó pé kẹ́gbẹ́ lọ́wọ́ ẹ̀ lọ́mọ tó wá ní sọ̀rọ̀ kò kàn yín.
When you put members have problem, it is not just taking money from them. When they have problem, you need to be of assistance.
Ó sàn kò má lọ bí kankan gan.
It is even better for such a person not to attend to any church.
Ẹ̀sẹ̀ gbowó lọ́wọ́ ẹ̀ náà tó wá ní sọ̀rọ̀ ẹ̀ dìde sí sọ̀rọ̀ ẹ̀.
If you are taking money and when it has problem, you have to rise up.
Bí àwẹ̀ àtàdúrà yín ọ̀bá tó bá àpọ̀sọ́ọ̀ ní èèyàn wá sọ̀dọ̀ ẹ̀ kò jẹun, ebi ń pa, ó wá gbàdúrà fún oníkọ́ máa lọ ní àlàáfíà, àlàáfíà bò ní lọ.
Apostle Paul said somebody came hungry to you and you are saying, "Go in peace." What kind of peace is that?
Nígbà tí Pétérù ní kárọ̀ yóò dìde, oní ọ̀járọ̀ yóò dá Pétérù lọ.
And when Peter was asking that crippled man to stand up, and the crippled man was looking at him.
Wọ́n ní wúrà àti fàdákà mi ò ní, àmọ́ ní tí mo ní èyí ni.
Silver and gold I do not have. In the name of Jesus Christ of Nazareth, stand up and walk.
Ó ti sọ ní ẹsẹ̀ míì ti dọ́dọ̀ ẹ̀.
As soon as he spoke, a new leg had already been given.
Ó ní bọ̀ọ̀dà etí lẹ́ẹ̀ ló lọ kí ni wọ́n jẹ́ ní má dìde.
And he said, "Brother, you said you have no money. Why will you now ask me to stand up? Leave me and let me be."
Peter yà wọ́ dìde.
And Peter lifted him up.
Ẹ kúkú fi mí lẹ̀ bẹ́ẹ̀ kí n máa jẹun.
Let me be so that I will eat.
Ju kí n máa rìn kébi máa pa mí.
So that I will know how to walk and there will be no food.
Ẹ pariwo sá.
Shout, sirs.
Ogun tó ti dá mi mọ́.
A problem that has identified me, that has promised not to turn back from following me.
Tó lòun ò ní padà Iná parí ẹ̀ lórí.
Fire consume it.
Ọlọ́gbọ́n tó o bá gbádùn ọmọ mi. Báwo sọ pé? Jésù Olúwa. Ṣé sọ ní mo kíyèsí láàrin?
Let me tell you what I've observed amongst you.
Ọ̀pọ̀lọpọ̀ yín ò observe pé ogun ń jà.
So many of you, you are yet to know that you have problems.
Ṣùgbọ́n wọ́n á ṣàlàyé fún ọ lónìí pé ogun ń jà ọ́.
I will tell you today that you have problems.
Ọlọ́run mẹ́ta ń school, ìkẹrin fẹ́ wọ school, oníkọ́jẹ́ ká méjì ọ̀parí kóhun tó wọ school, ọmọ orí burúkú ẹ̀.
You have four children, three are in school, and you are saying the others should wait for them to come out of school, to graduate from school before they enter. You just want to delay the destiny of those children.
Orí ẹgbẹ́ níjọ́ tí ọmọ yẹn bá gbé èpè ní ògbé ẹsẹ̀ dọ̀jọ́ kú ẹ̀.
The day that child grew up and understand what you have done, that child will curse you.
Torí gbogbo ẹgbẹ́ ló ti máa kọjá ẹ̀.
Because all his mates would have gone through school.
Àwọn rí àwọn ẹgbẹ́ yìí náà máa bí.
He will be seeing his mates and he will get angry at you.
A máa sọ pé bí bá sáwọn ìyá òfò tí
That if not those my useless parents that delayed me from going to school, From people that are coming behind me.
tí wọ́n dá mi dúró di àwọn tó ń bọ̀ lẹ́yìn. Ọ̀tá méjì péré lẹ́yìn dàrí láyé.
You have just two enemies in life.
Ẹ̀ńtẹ́jọ́ ń lọ bákan náà.
People that you are going at the same level and the people that are coming behind you.
Àtẹni tó ń bọ̀ lẹ́yìn. Ẹ̀ńtẹ́jọ́ ń lọ bákan náà.
The people that you are joining together.
Bí o bá ti dúró,
If you stop, the off they go.
àkọjá.
Off they go.
Ẹni tó ń bọ̀ lẹ́yìn ẹ̀.
And the person coming behind you, immediately you stop, There is room for overtaking.
Bó o bá ti dúró, àkọjá. Ọ̀tá méjì tó nínú.
Those are the two enemies that you have.
Ó máa pariwo gan-an.
You will shout.
Ìṣòro tó so mí mọ́lẹ̀ ní àwọn tó bọ̀ lẹ́yìn.
Problem that tied me down from people coming behind me.
Iná parí ẹ̀.
Fire destroy it.
Ọ̀yọ̀yọ̀.
Holy
It has to happen.
Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Torí tí kò bá ti ṣẹlẹ̀, wàhálà wà tó bá délé.
If it fails to happen, there will be problem when you get back home.
Sọ ma bẹ́ẹ̀.
Do you know that?
Ṣé n tún sọ?
Should I repeat myself?
Gbọ́ àbọ̀ ògbọ́. Tó bá ò gbọ́ mi.
Hear what I've just said?
O ní láti gbọ́ tèmi.
You have to listen to me.
Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀.
It has to happen.
Torí tí ò bá ṣẹlẹ̀,
But because if it fails to happen, there will be problem when you get back home.
wàhálà wà tó bá délé. Ìwọ gán mọ̀.
You yourself, you know.
Ìwọ gán mọ̀ pé wàhálà wà.
And you know that there will be problem.
Torí wọ́n ti mọ̀, ó dágbére ó dágbére, wọ́n ti mọ̀ pé ó lọ church.
Whether you bid them goodbye or not, they knew already that you are in church.
Wọ́n ló tún ti lórí òkè.
And they said, he has gone to the mountain again.
Kí Ló sọ tó bá délé?
What will you tell them when you get back home?
Ó ní Ọlọ́run ò sí bẹ́ẹ̀ ni àbó ní òpè àdúrà.
Will you tell them that there is no God there, that they didn't call the right prayer for you?
Ó gbọ́dọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ báyìí.
You must allow blessing and miracle to happen in your life now.
Ó máa ń ná tán láàrin ìṣẹ́jú 5.
You will have to be serious now.
Gbogbo tá a fẹ́ lọ ìṣẹ́jú 7 ló kù.
We have 7 minutes to spend.
Ó máa ń ná tán.
You will shout.
Olúwa má má jẹ́ ń padà báyìí.
Father, I will not go back home the same way I came.
Ṣé orí ẹ pé ṣé mi ò pààrọ̀ mi kí n tó lọ?
Change me before I go.
Ẹ jẹ́ ó ṣẹlẹ̀.
Father, let it happen before I leave.
Kí n tó lọ. Ọ̀yọ̀yọ̀. Mo ní kó sọ̀rọ̀. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Olúwa jẹ́ kó ṣẹlẹ̀.
Something will happen.
Ẹ jẹ́ kó ṣẹlẹ̀.
Let it happen.
Olúwa ó gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Oh Lord, it must happen.
Bàbá ó gbọ́dọ̀ ṣẹlẹ̀.
Father, it must
Mi ò gbọ́dọ̀ lọ láì ṣẹlẹ̀.
I must not go back home empty-handed.
Olúwa mi ò gbọ́dọ̀ lọ láì ṣẹlẹ̀.
Father, I must not go back home without being transformed.
Olúwa jẹ́ ó ṣẹlẹ̀.
Father, let it happen.
Jẹ́ ó ṣẹlẹ̀.
Let it happen.
Ó gbọ́dọ̀ ṣẹlẹ̀.
It must happen.
Mi ò gbọ́dọ̀ lọ láì ṣẹlẹ̀.
I must not go back home without receiving it.
Jẹ́ ó ṣẹlẹ̀ Olúwa. Jésù Olúwa.
Amen. Fire.
Mo fẹ́ pè lẹ́ẹ̀kan sí.
I will repeat the prayer point again, and I will just make utterances of authority, and you go back home.
Màá sọ̀rọ̀ àṣẹ lé. Ó dẹ̀ máa lọlé. Sí ogun àwọn òbí rẹ̀ ò ti rìn ẹ́?
Are you sure you are not in the same trouble as your parents?
Sọ pé torí tiẹ̀ bàbá ẹ̀ lè ṣàìsàn tó bá fẹ́ wọlé òwe.
Because of you, your father can just suddenly start to be sick because you want to enter into school.
Wọ́n bá ní kó máa tọ́jú ẹ̀.
And they will ask you to start to take care of your sick father.
Pé owó tó yẹ kó fi lọ léèwé náà ni.
And the money that you ought to take to school will be the one that they will be using to take care of him.
Ọpẹ́.
Sir?
Wọ́n á bí rẹ̀ pé báwo ni ó sì máa tọ́jú ẹ̀.
Ask me how the child will be taking care of the father.
Wọ́n á fi síbi ọmọ ọ̀dọ̀, wọ́n máa gba owó tí ń sin iṣẹ́.
They will just put you somewhere as an housemaid. They will be collecting the money to take care of your sick father.
Ọmọ kan wà pẹ̀lú mummy Ọlátúndé.
There is a child with Mommy Olatunde.
Ó wá bẹ̀ wọ́n.
She begged her that she doesn't want to be a maid, that she wants to go to school,
Ó lóun ò sọmọ ọ̀dọ̀. Ó lóun fẹ́ lọ school. Ó ní kí wọ́n má fi owó ránṣẹ́ sáwọn òbí.
that she should not send the money to her parents.
Máa gbọ́.
Listen, oh,
Ó ní ọdún 9 rẹ̀ tó ń ti ń ṣiṣẹ́ tó ń fojú kan owó tó ń gbà.
That she has been working as housemaid for past 9 years, and she has never seen a kobo.
Ó lóun ò sọmọ ọ̀dọ̀ mọ́.
That she's tired of being an housemaid.
Ó ti jẹ́ kí wọ́n fà lé mummy Ọlátúndé lọ́wọ́.
She allowed the parents to hand her over to Mommy Olatunde.
Tí wọ́n dẹ̀ sáì pé ọmọ wà lọ́wọ́ mi.
That the sign that they are the one that gave her out.
Ó ní kí wọ́n pe ẹni tó mú wọn padà.
That they should call the person that brought her.
Òun ò kó nbí dẹ́ mú wọn yìí o.
I will not leave where you brought me, but I'm not working as a maid.
Òun ò dẹ̀ ṣiṣẹ́. Òun fẹ́ lọ school bíi.
I want to go to school in this place.
Ọmọ yẹn mà ti gbóyìnbó báyìí.
She has started to speak in English.
Ọjọ́ tó ń sọ òyìnbó.
The day she was speaking in English, I said, "Mary, how did you come about speaking in English?"
Mo ní Mary, mo ló ti gbóyìnbó. Ọmọ Ọlátúndé lọ́mọ ti di kanajẹ́gbọ̀n.
And Mommy Olatunde said, "Ah, it's not good though."
Arúgbó ara lè lọ léèwé.
She's aged already and she went back to school.
Ẹ̀fọ́ àmọ́ ni o ti ní fẹ́ wọ bí JS2 or JS3 báyìí.
Maybe she's in JSS 2 or 3 now.
Ẹ́ JS3.
Arúgbó ara lè lọ.
She's of age already.
Ọmọ tó wà ní JS3 yìí,
This girl that is in JSS 3,
she should be around 24, 25 years.
Bí ọmọ 24 àbí 5 ni.
Ọmọ ọ̀dọ̀ náà fi ṣe.
She has been doing housemaid work all her life.
Wọ́n sì ń gba owó orí ẹ̀ láti Benue.
And they were collecting money for her by his parents.
Lẹ́yìn oúnjẹ tí ń jẹ.
Aside the food I eat, where is house, she's housemaid.
Níbi títí ń sọmọ ọ̀dọ̀. Kò fojú rí owó ẹ̀.
She never saw the money, even salary that she's being paid, and she did not even know how much.
Kò sì mọ iye ẹ̀. Wọ́n dá dúró.
She has been delayed with her destiny.
Tàyànmọ́ tàyànmọ́. Ìgbà tó gbẹ̀yìn rèé.
This is the last round.
Ogun tó fi mí sọfà fáwọn tí ó lò mí.
The problem has made me slaves unto people that will use me.
Yeah. The problem that enslaved me to the user.
Agbára tó jọ̀wọ́ mi bí ẹrú fún àwọn tí ó lò mí.
Ẹ parí ẹ̀ lórí òkè.
Father, finish this on this mountain.
Ogun tó fi mí sọfà
Father, every problem that enslaved me for people to use me, for people for use Father, destroy them on this mountain.
fún àwọn alóní. Ẹ parí ẹ̀ lórí òkè. Èmi ò mọ̀ bó ṣe ní sọ. Báwo ló ṣe ń sọ̀rọ̀? Jésù Olúwa. Ṣé kí wọ́n tàn yìí?
May I not deceive you?
Inú mi ò dùn sí bẹ́ẹ̀ sì gbà.
I'm not happy the way you prayed.
Gba ẹnìkan tó mọ̀ pé ọ̀rẹ́ rẹ̀ aládùúgbò ni.
Hold someone that you know that is a friend and he prays very well.
Gbàmú.
Hold the person.
Mi ọwọ́ ẹ̀.
Shake the hand and shout.
Kó wá ké. Ìwọ máa po ìyọ̀ rí kan dandan sú. Ó gọ̀ tẹnutẹnu kò rí ìyẹn wọ́n kẹ́kọ̀ọ́ yìí ọmọkúnlé. Ó ṣàpò yìí sí i. Wọ́mi.
Look at me.
Kò ké.
Shout.
Ogun tó fi ọ́ sọ fàfẹ́ tí ó lò ẹ́.
The problem that enslaved you to the person that will use you.
Iná parí ẹ̀.
Fire consume
Ẹ̀yà àwọn owó ní ìfọ̀. Wọ́n yóò sọ̀rọ̀. Jésù. Olúwa.
Amen. Fire.
Ọmọ tó yẹ pé kaba àlòkù ni máa ń wọ̀.
This girl that uses used clothes,
Ó ti ń wọ suit.
she's now putting on suit.
Ọjọ́ tí mo rí church kan mi mọ̀ pé.
The day I saw her in church, I couldn't recognize her easily.
Àwọn ojú ẹ̀dọ̀dà Mary mọ̀ rí.
And I looked at her face and said, "This is Mary."
Mo ní Mary ìwọ ni.
And I said, "Mary, is this you?"
Wọ́n ní alábàáhùn akọ ọjọ́, ó ní akúsinmi, ó ní akúsinlùwà.
Tortoise to come to Happy Sunday. I said, "Ah, well done."
Ká lè bá a mọ̀ pé ọlọ́sọ̀ọ̀sì.
So that we will know that he actually went to church.
Mo ní Mary, báwo ni?
I said, "Mary, how are you?"
Ó ní I'm fine. Ó ní it's me.
And she's, ó dá mi lóhùn ní dáadáa ni mo wà, èmi náà ni Maria ni.
Ó ní hope you fine, sir.
Ó sì bí mi lè pé àṣẹyìn náà wà okay, sir?
Ó ní of course I do.
Mo sì dá lóhùn pé èmi náà wà dáadáa.
Ó ní hope no problem.
Ó sì bẹ̀rẹ̀ pé ṣé kò sí ìyọnu.
Mo ní lè sùn kínní. Ẹ wá ní gbogbo béèrè.
Just because I greeted you and all these questions.
Ó fi mí yẹ̀ wò pé òyìnbó ti dé.
And she's just using me to practice her English.
Ọgbọ́n kúrò tẹ́lẹ̀.
She didn't understand go before.
25 years JS2.
Ọmọ ọdún 25 tó ṣẹ̀ṣẹ̀ wà ní JSS 3.
Ogun afakókò ẹni ṣòfò.
That is the problem that wastes time.
Ẹ gbà nígbà tó gbẹ̀yìn.
Pray the last time.
Mú ẹlòmíì.
Hold another person.
Ogun tí ò wọ ọjọ́ orí mi tó dá mi dúró.
The problem that did not respect my age that has delayed me.
Iná gbé jáde.
Fire, bring it out of my life.
Ayayaya. Ló bá yẹn tẹ̀sán. Jésù.
Amen.
Kọrin ká máa lọ.
Sing this song and then you go.
Jẹ́ kí n gbọ́ lẹ́nu rẹ̀.
Let me hear it from your mouth that it is finished.
Pé ó parí. Jẹ́ kí n gbọ́ lẹ́nu rẹ̀.
Oh Lord, let me hear it from your mouth that it is finished.
Ẹ sọ nígbà mi.
You said it there, even on the cross of Calvary, that it is finished.
Lórí òkè Káfárì. Pé ó parí. Ogun ayé.
Let the problem of my life finish today in Jesus' name.
Ó yá.
Parí. Jẹ́ kí n gbọ́ lẹ́nu rẹ̀ tó parí. Mo sọ nípa rẹ̀ lórí òkè Kálfárì ó. Tó parí. Ìṣòro ayé mi jẹ́ kó parí ó bàbá. Gbọ́ lẹ́nu rẹ̀ tó parí. Jẹ́ kí n gbọ́ lẹ́nu rẹ̀ tó parí. Mo sọ nípa rẹ̀ lórí òkè Káfárì. Tó parí. Ìdààmú ayé mi jẹ́ kó parí ó bàbá. Jẹ́ kó parí ó bàbá. Jẹ́ kó parí ó bàbá. Jẹ́ kó parí ó bàbá o. Ìdààmú ayé mi jẹ́ kó parí ó bàbá. Ìṣòro ayé mi jẹ́ kó parí ó bàbá.
Ìdààmú ayé mi.
Jẹ́ kó parí ó bàbá.
Ọlọ́run tí kì í dá májẹ̀mú.
The God that did not never betray covenant.
Èmi àti àwọn èèyàn rẹ̀ rèé o.
I and your people.
Ibi abádẹ́rẹ̀ lónìí.
This is where we are putting an end to it today.
Ní ọjọ́ 8 tá ó tó pàdé.
By next Sunday that we'll be meeting.
Ẹ fi àyè gba ẹ̀rí.
Amen. Let there be testimonies.
Jẹ́ tí ò ṣẹlẹ̀ rí ó ṣẹlẹ̀.
Let something that has never happened before happen.
Jẹ́ kí ìjì dáwọ́ dúró.
Let the storm stop.
Bàbá,
Father,
fàánú bá wọn rìn.
walk with us with mercy.
Ní yàrá ojú rere ni kò pàdé wọn.
Meet us in the room of favor.
Ẹ lọ ní ìdáláre.
Go as justified.
Ògo ni fún ọ Jésù.
Glory be to Jesus.
Jésù Olúwa.
Amen. Amen.